Àwọn èèyàn ti wọlé àdúrà fún Lateef Adédìméjì àtìyàwó ẹ̀ nítorí ìran tí wòlíì yìí rí sí wọn. Èyí gbẹnu tán o. Ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n lọ ṣẹlẹ̀ láàrin Adéwálé Àyùbá àtìyàwó ẹ̀? Àwọn èèyàn tún fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin Mercy Aigbe àti ìyáálé ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àdúrà làwọn olólùfẹ́ àwọn òṣèré ilé wa méjì tí wọ́n jẹ́ tọkọtaya táwọn èèyàn fẹ́ràn dáadáa yìí ń gbà báyìí pé kọ́lọ́hún tó láyé tó lọ́run jẹ́ kí ìran tí wòlíì obìnrin kan rí sí àwọn méjèèjì ṣẹ mọ́ wọn lára, ìyẹn ní kò pẹ́ kò pẹ́ rárá. Káwọn tọkọ-tìyàwó tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ yìí fi oyún ṣenú, kí wọ́n rọ́mọ gbẹ́jọ́, kí wọ́n sì rọ́mọ gbé pọ̀n. Ọ̀pọ̀ àwọn tó gbọ́ ìran tí wòlíì obìnrin ní, wòlíì Mary Olúborí, tó níjọ kan tí wọ́n ń pè ní Rock of Salvation Apostolic Church tó wà lórílẹ̀‐èdè UK àti Nàìjíríà, tó jáde láìpẹ́ yìí, tó sì sọ ohun tí Ọlọ́run fi hàn lórí àwọn tọkọtaya tí wọ́n jẹ́ òṣèré ní Lateef Adédìméjì àtìyàwó ẹ̀ Adébímpé síta ni wọ́n ti ń gbàdúrà pé bó ṣe sọ ọ́ náà ni yóò rí, Ọlọ́run yóò jẹ́ kí gbogbo rẹ̀ wá sí ìmúṣẹ. Obìnrin wòlíì ló ní Ọlọ́run fi hàn òun, tó sì sọ ọ́ báyìí pé òṣèré tó ń jẹ́ Mobímpé yìí àti Lateef Adédìméjì, mo ti lálàá rí wọn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ti kọ́kọ́ rí i pé wọ́n bí ọmọ ọkùnrin kan, mo tún wá rí i pé wọ́n bí ìbejì, ọmọkùnrin kan àti obìnrin kan. Ọlọ́run wá sọ fún mi pé kò pẹ́ mọ́ rárá tí àwọn tọkọtaya náà yóò bímọ yìí, ìyẹn tí òṣèrébìnrin yìí kò bá tiẹ̀ tí ì lóyún. Lateef Adédìméjì tó jẹ́ òṣèré ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ o. Níwájú ọba tí màá jíyìn fún, àtọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́, Ọlọ́run tó fi ìran yẹn hàn mí yóò jẹ́ kó bí ọmọ náà lórúkọ Jésù. Bí mo ṣe rí i bẹ́ẹ̀ ló ṣe máa rí níwájú ẹlẹ́dàá mi. Tí ò bá tí ì lóyún, ẹ sọ fún un pé yóò lóyún kí ọdún yìí tó parí. Báyìí ni wòlíì obìnrin tó gbajúmọ̀ dáadáa ní Nàìjíríà àti lókè òkun yìí ṣe sọ̀rọ̀ náà, táwọn olólùfẹ́ àwọn tọkọtaya sì ti ń gbàdúrà pé bó ṣe wí náà ló máa ṣẹ láṣẹ Èdùmàrè. Àwọn èèyàn tún fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin Mercy Aigbe àti ìyáálé ẹ̀. Àwọn èèyàn tí wọ́n fẹ́ràn èké ṣíṣe tí wọn kì í lè sọgbà wọn ti tún fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe àti ìyáálé ẹ̀, ìyẹn obìnrin tọkọ rẹ̀ kọ́kọ́ fẹ́ ṣùgbọ́n tí wọ́n ti pín gàárì báyìí, Olúfúnṣọ́, táwọn tiẹ̀ tún máa ń pè ní Aṣíwájú. Àwọn tọ́rọ̀ kò kàn wọ́n tí wọ́n máa ń dá sí i náà ló máa ń dá wàhálà sílẹ̀ níbi tí ò ti sí wàhálà tẹ́lẹ̀, tí wọ́n sì máa ń rúná síbi tí wàhálà bá ti wà. Kì í ṣe tuntun mọ́ pé àárín òṣèré yìí àti obìnrin tí ọkọ rẹ̀ kọ́kọ́ fẹ́ náà kò tòrò rárá. Bí iná àtẹ̀tù làwọn méjèèjì ṣe rí síra wọn. Ọ̀rọ̀ pé Mercy wàá fẹ́ ọkọ obìnrin yìí sì wà nù tó dá wàhálà ńlá sílẹ̀ láàrin wọn. Obìnrin tí wọ́n tún máa ń pè ní Aṣíwájú yìí ló wá sí Nàìjíríà látorílẹ̀‐èdè Amẹ́ríkà tó ń gbé láìpẹ́ yìí. Lásìkò náà ló lọ síbi ìnáwó obìnrin oníṣòwò góòlù kan tí wọ́n ń pè ní Fọláṣadé Ṣóyè. Obìnrin yìí ló ń gbéyàwó fọ́mọ ẹ̀ táwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà, pàtàkì jùlọ nílùú Èkó, wá fìjókòó yẹ ẹ sí. Ibẹ̀ ni ìyáálé Mercy náà lọ. Lásìkò tó sì wà lóde ọ̀hún ló ṣe fídíò kan níbi tó ti ń jó tó sì ń kọrin kí ló kàn mí kan pẹ̀sìn màtá. Èyí lobìnrin náà gbé sórí ayélujára. Bó sì ti gbé e síbẹ̀ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí wọ́n ń jùkọ̀ ọ̀rọ̀ sí Mercy Aigbe àtọkọ rẹ̀ Kazeem Adeoti, táwọn èèyàn tún mọ̀ sí Adekaz. Ẹnìkan ló kọ́kọ́ kọ̀rọ̀ síbẹ̀ tó sọ pé Fúnṣọ́ rẹwà jọ ẹni táwọn kan ń gbé pòòyì ẹnu pó rẹwà jù ú lọ. Mercy Aigbe lẹni tó kọ̀rọ̀ yìí ń sọ ọ́. Ohun tó sì ń sọ ni pé ìyáálé Adekaz rẹwà ju Mercy Aigbe táwọn èèyàn máa ń sọ pé ó rẹwà lọ. Bẹ́ẹ̀ lobìnrin kan tún sọ pé ohun tó jọ mí lójú ni pé níṣe lolúfúnṣọ́ tún rẹwà tó sì tutù láwọ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin yìí lẹ lẹ́wà dáadáa, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin yìí lẹ rẹwà dáadáa, ṣùgbọ́n tó jẹ́ pé ìgbéyàwó ló ń bo ẹwà yín mọ́lẹ̀. Ẹnìkan tiẹ̀ bu ọkọ Mercy, ó lóun mọ̀ pé oògùn ló ń ṣiṣẹ́ lára ẹ̀, pé Mercy ti gbé nǹkan jẹ fún un ló fi kọ̀yàwó tó bímọ fún un tó sì rẹwà dáadáa sílẹ̀ tó kó tọ Mercy Aigbe lọ. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọ̀ríjínà Diona ló dé yìí o, gbáàtú ẹ̀yọ̀ làwọn tí wọ́n ń pera wọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n lórúkọ olórúkọ ni Mercy ń jẹ́. Nígbà tóbìnrin kan tí wọ́n ń pè ní Ellen yóò sì bọ̀rọ̀ jẹ́, níṣẹ́ ló ń sọ pé Olúfúnṣọ́, ire àti àánú ni yóò máa tọ̀ ọ́ lẹ́yìn, nítorí ibi kì í báwọn àyànfẹ́, ṣùgbọ́n fáwọn ọ̀tá rẹ̀ tí wọ́n rò páwọn máa rí ìṣubú rẹ̀, ìbànújẹ́ lórí ìbànújẹ́ ló máa máa bá wọn ní gbogbo ìgbà. Àjọyọ̀ pé ilé wọn jóná, ìyá wọn kú, bàtà wọn sọnù ni ó máa jẹ́pin wọn.
Ṣùgbọ́n fún wa àtàwọn ọmọ rẹ̀ títí ayé ayọ̀ ni. Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ Olúfúnṣọ́, ààbò Ọlọ́run alágbára wà pẹ̀lú rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Ìwọ ṣáà máa gbádùn ayé rẹ̀. Gbogbo àṣàmọ̀ tí àwọn èèyàn náà ń pa, Mercy Aigbe ni wọ́n ń bá wí, òun ni wọ́n ń jùkò ọ̀rọ̀ lù nítorí òun ló fẹ́ ọkọ obìnrin náà. Ṣé òṣèré yìí ní ilé rẹ̀ jóná ní oṣù kejìlá ọdún tó kọjá? Òun yìí kan náà nìyá tó bí ṣẹ̀ṣẹ̀ kú láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pòun náà ló sọ fóònù rẹ̀ nù nígbà tó lọ síbi àfihàn fíìmù Ìyábọ̀ Òjó. Yàtọ̀ sí èyí, orúkọ tí Mercy máa ń pè rẹ̀ ní aya Diona. Ṣùgbọ́n ohun táwọn míín sọ ni pé ọ̀rọ̀ tí ó kàwọn èèyàn míín ni wọ́n máa ń toko wálé sí. Wọ́n ní kí ló kàn wọ́n pọ̀ ọ̀rọ̀ mọ̀lẹ́bí onímọ̀lẹ́bí. Àwọn kan tiẹ̀ ló ṣeé ṣe kí Mercy àtobìnrin náà ti parí ìjà láàrin wọn, ṣùgbọ́n táwọn èèyàn náà tún ń rú sí i, èyí tó tún lè dá ìjà míì sílẹ̀ láàrin Mercy Aigbe àti ìyáálé rẹ̀. Obìnrin kan tó pe rẹ̀ ní Ìyá Ọlá sọ pé ẹ má dá wọn lóhùn o, ọ̀pọ̀ àwọn tó ń bú Mercy yìí níṣẹ́ ọwọ́ wọn burú ju tiẹ̀ lọ, ṣùgbọ́n arítẹnimọ̀ọ́wí ni wọ́n tí wọ́n fàpá àdìbò tiwọn mọ́lẹ̀. Ó ní ṣe bí mùsùlùmí, ṣùgbọ́n arítẹnimọ̀ọ́wí ni wọ́n tí wọ́n fàpá àdìbò tiwọn mọ́lẹ̀. Obìnrin yìí ní ṣe bí mùsùlùmí lọkọ Mercy, ó yẹ kí ìyáálé rẹ̀ náà ti mọ̀ pé yóò fẹ́ yàwó míì. Èyí tún gbẹnu tán o. Ṣé ẹ ti gbóhun tí wọ́n ló ṣẹlẹ̀ láàrin Adéwálé Àyùbá àtìyàwó rẹ̀? Ìjọlójú ló jẹ́ fọ́pọ̀ èèyàn nígbà tí wọ́n gbọ́rọ̀ kan táwọn kan ń gbé pòòyì ẹnu pọ̀ ọkùnrin onífújì táwọn èèyàn fẹ́ràn dáadáa tí wọ́n sì máa ń pè ní Bọ̀ǹsóè Fújì ní Adéwálé Àyùbá. Tá ò bá ní purọ́, nínú gbogbo àwọn tó ń kọ fújì, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ sì ní tọ́lú ọkùnrin tí wọ́n tún máa ń pè ní ọmọ Àlímọ́tù Sàdíà yìí. Ọkùnrin náà kì í fàjàngbọ̀n, kì í bá èèyàn jà, bóyá lórí oyè talọ̀gọ́ onífújì ni o, àbí pé mo jù ọ́ lọ lágboolé fújì. Ó jẹ́ ẹnìkan táwọn èèyàn bọ̀wọ̀ fún gidigidi. Èyí ló fi jọ àwọn olólùfẹ́ rẹ̀ lójú nígbà tí wọ́n gbọ́ ìròyìn kan tó ń lọ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ó fẹ́ kọ ìyàwó rẹ̀ tó ti fẹ́ láti bí 30 ọdún tí wọ́n sì ti jọ ṣàbíamọ fúnra wọn sílẹ̀ nítorí póbìnrin náà ń ṣe àwọn àṣemáṣe kan. Wọ́n ló fọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu. Kódà níbi táwọn tí wọ́n ń sọ̀rọ̀ ọ̀hún gbé ipò yí ẹnu dé, wọ́n lọ́kùnrin onífújì táwọn èèyàn fẹ́ràn dáadáa náà ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́kànnú àwọn ọmọ tí wọ́n bí fúnra wọn tí ò dá lójú nídàkọ́ńkọ́, èyí tó sì ṣàfihàn ìwà ìṣòótọ́ tíyàwó rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Azuka Ego hù sí i, tó sì dá wàhálà ńlá sílẹ̀ láàrin ẹbí wọn, tí wọ́n sì ló ti ń múra láti kọ ìyàwó rẹ̀ yìí sílẹ̀. Ọ̀rọ̀ yìí lọkùnrin onífújì náà gbọ́ tó fi fa ìbínú yọ, tó sì nírọ́ tó jìnnà sóòótọ́ lohun táwọn abanijẹ́ náà ń gbé pòòyì ẹnu nípa òun. Àyùbá ní kò síjà tàbí asọ̀ láàrin òun àtìyàwó òun tóun ti fẹ́ láti bí 30 ọdún sẹ́yìn yìí, tó sì tún ti ṣàbíamọ fóun dáadáa. Ó láhesọ ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ ni, àti pé ohun tóun máa fojú àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ nípa òun náà rí kò ní kéré rárá.